This is the abode of the kidnappers. This is their den. This is where they come to hide and behave as if they are peaceful persons. Whenever they go out, they go commit their heinous crime, take people to the rocks, inside the rocks, and hide there, and then come here and behave as if they are good human beings. This is from where those that were arrested, they brought us here and said this is where they stay. The kidnappers come here, they even sleep here at times, and they cook for them from here.
Ẹni tá à ń wí ti dé. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń wí ti dé sẹ́. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni tá à ń wí ti dé. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń wí ti dé sẹ́. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò ó dé. Àwíkòkò Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kábà kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi lórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹlẹ́lẹ́ alára ìjọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí ẹkú dédé àkókò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa wò mí láti máa gbọ́ mi. Ẹ̀já kíra wa kú dédé àkókò yìí. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀ o. Wàhálà àti ìdààmú ò ní dé bá wa. Ntọ́gbòde tọ́gbà ló kan kò ní dé sàkání wa. Ìjínigbé lọ́tún, ìjínigbé lọ́sì, àwọn èèyàn ń kú sákóló ajínigbé lọ́tún, àwọn èèyàn ń kú sákóló ajínigbé lọ́sì. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ ìpín wa. Mọ́ bá wá ń pèèyàn ní fọlọ́nsọ́, ẹ wí fún un kọ́mọ́ fokun ọ̀gẹ̀dẹ̀ gun pẹ́ o, torí díẹ̀ ń tàlàbánú apẹ́ ẹ̀dùn àti wí lọ́pọ̀lọpọ̀ gbà. Ààrẹ ò lè gbà wá kalẹ̀, gómìnà ò lè gbà wá kalẹ̀, olóṣèlú kọ́ ni ó gbà wá, àwa fúnra lára wa lágbára wa. Bóyá ọ̀rọ̀ tó bá Fẹ́mi Awólọ́wọ̀ sọ lọ́dún náà lọ́hùn-ún ń tó bá tásìkò torílẹ̀-èdè yìí ọba dáa, mẹ̀kúnnù fúnra lára wọn ni wọ́n ó dìde tí wọ́n gbèjà ara wọn. A ti gbìyànjú ẹ̀ lọ́pọ̀ gbà bí kálá fẹ́ ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́, wọ́n bá ti da tajútajú, gbogbo wọn fẹsẹ̀ fẹ́ iléyá, ẹni orí yọ ó dilé. Lọ́pọ̀lọpọ̀ gbà ní máa ń ṣe wá bíi kájà fẹ́tọ̀ọ́, ṣùgbọ́n ọ̀tọ̀ lọ́kàn akin, ọ̀tọ̀ ni kí nǹkan wú yàn. Ọkàn akin ò sí. Bọ́kàn akin bá wà tó tún rántí pé orílẹ̀-èdè Nàìjíríà mọ́ lọ́wọ́, níbi tọ́lọ́pàá ti lè pààyàn ṣeré, níbi tí stray bullet ti lè pa ẹni tí ò mọ nǹkan kan, níbi tí jàǹbá ti lè báyàn lójijì, ó tún yá ajára sinmi. Lórí ọ̀rọ̀ ìjínigbé tìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ti Yàwọ́ta àti Ahoro Ìṣẹ́lẹ̀, níbi tí wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́, ọmọ kéékèèké, ọmọ pọ́lọ́rú pọ́lọ́rú, ọmọ ọdún 7, ọmọ ọdún 4, ọmọ ọdún 6, ọmọ ọdún 8, ọmọ ọdún 12, 11, 15, tí wọ́n kó wọn, tí wọ́n káwọn olùkọ́ wọn. Wọn ò kó wọn jẹ́jẹ́, wọ́n dú olùkọ́ kan lọ́rùn. Well, látìgbà náà láti wọ̀rọ̀ ẹ̀bí ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ́. Àná ló pọ̀ dídí oṣù kan gẹ́rẹ́gẹ́ tí wọ́n ká àwọn ọmọ yẹn lọ. Well, òye yé wa wípé àlàáfíà wọn wà. Ìbẹ̀rù kọ́kọ́ mú wa wípé bóò ni wọ́n ṣe máa jẹ, bóò ni wọ́n ṣe máa mu, ṣé wọ́n ń jẹun báyìí ni wọ́n mú báyìí? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a rí jẹ́ kó yé wa wípé wọ́n ń jẹ láyọ̀, wọ́n ń mu láyọ̀, torí tí wọn ò bá jẹ, tí wọn ò mu, kò sí mọ́ ìfẹ́ sustain odidi oṣù kan. Ó túmọ̀ sí pé àwọn ajínigbé ọ̀hún, logistic wọn ń ṣiṣẹ́ dáadáa.
Ọpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n láti rí den wọn o, àti rí ilé wọn o. Àwọn ajínigbé ọ̀hún nínú igbó, wọ́n kúkú kọ́lé nínú igbó tọ̀nùtọ̀nù. Wọ́n sì ń sè, wọ́n ń sọ̀ ńbẹ̀, wọ́n ń dáná, wọ́n ń ṣiṣẹ́ láabi wọ́n ń bẹ̀. Tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, ibẹ̀ wọ́n ń darí sí. Iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbé katapila lọ, wọ́n wó, wọ́n láwọn ò fi ọlọ́pàá àwọn bẹ̀. Ẹ̀rù bá tún ba èmi wípé èmi rò pé kó tó di pa àmọ́ ṣe gbogbo eléyìí, ó yẹ ká kọ́kọ́ gba àwọn ọmọ wa kalẹ̀, ká kọ́kọ́ ṣàfihàn wọn létà, ká wá sọ pé tó àkókò tí mo bí tí àwọn èèyàn yìí ń dé sí. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé den táwọn ọlọ́pàá láwọn rí, ilé àwọn ajínigbé tán làwọn bá pàdé, ṣé tàwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ wa gbé ni àbí míì? Nínú ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá tí mẹ́ńbẹ̀, ó ní lára àwọn táwọn ń mú, táwọn arrest, ló ṣe atọ́nà àwọn dé ibẹ̀. Àwọn ti sánná ní sẹ́yìn, àwọn ti dààmú sẹ́yìn. Ìkànnì àwọn táwọn wá mú ló má wọn débi tí ilé ọ̀hún wà. Ó túmọ̀ sí pé àwọn yẹn ní connection pẹ̀lú wọn lóòótọ́. Bó wa láṣìgbà wọn mọ̀ ẹ́ padà, ó ti lé lóṣù kan báyìí tí wọ́n ti lọ, tí wọ́n ti gbé wọn, tí wọ́n ti mú wọn. Ó lé lóṣù kan báyìí tí ọmọ ò fojú kan òbí ẹ̀, tí àwọ̀ ò fojú kọ́kọ́, tọkọ ò fojú ríyàwó ẹ̀ mọ́. Ó ti lé lóṣù kan báyìí tíjọba ti ń fi wá lọ́kàn balẹ̀ gbé lọ́la láàmú, òní láàmú, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pẹ̀kúrọ̀ ojú ọ̀nà. Ìjọba tún fi wá lọ́kàn balẹ̀ wípé bí bá ti wù kó rí o, àwọn gbà àwọn ọmọ ọ̀hún kalẹ̀ láàyè láyọ̀ àtàlàáfíà. A wà hopeful, a dẹ̀ nígbàgbọ́ nínú ìjọba. Kó tó di pé a wo complete fídíò yẹn, a gbọ́ message mẹ́mbẹ̀. Ṣẹlẹ̀ ìròyìn ìbànújẹ́ kan náà ló tún kàn wá wípé ìkan nínú àwọn ọba ìpínlẹ̀ Kwara tí wọ́n jí gbé tẹ́lẹ̀, Ọba Salman Àwẹ̀dá ńlò náà kú sákòlò àwọn ajínigbé. Ntọ́ báyìí lọ́kàn jẹ́ jù ń bẹ̀ ni wípé àwọn ajínigbé ọ̀hún ti gba ransom ₦21 million. For that matter, wọ́n ti gbà tán kí wọ́n tó túfọ̀ fún wọn pé ẹ̀ ń tẹ́ gbówó ẹ̀ wá sí, ó ti kú o. Àwọn èèyàn mọ̀ dájú yéye o. Ẹ ṣe pé wọ́n pé ẹ má wulẹ̀ dààmú o, ẹ̀ ń tẹ́ ń torí ẹ̀ sanná ní ká ó ti kú o. Well, àwọn èèyàn tí ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n dájú yéye, wọn ò sì lómi àánú kankan lójú. Wọ́n máa sọ pé ojú àánú wọn ti fọ́ tìkà lókù, wọn ò parọ́. Tàbí ká má tiẹ̀ lójú àánú kankan rárá tẹ́lẹ̀, kó jẹ́ pé tìka méjèèjì tí wọ́n gbé ságbárí, because ẹni tó bá lójú àánú yọ mọ̀ wípé jíjẹ́ ọmọlàkejì gbé, ṣíṣe kó orúkọ ọmọlàkejì kì í ṣe nǹkan tó dáa. Ìròyìn rèé: breaking: Abducted Kwara State monarch Ọba Salman Aweda dies in captivity amid ₦21 million ransom negotiations. A Kwara resident recently released by bandit. Ọ̀kan náà àwọn tí wọ́n jí gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ẹ̀sẹ̀ wá release, wọn ò ní release òun náà lọ́fẹ̀ẹ́ òye ọ̀sánwó ìtanràn o. Ló délé, ló wá sọ wípé tó àwọn ìlú tí kábíyèsí ọ̀hún jọba lé lórí, tí wọ́n ń dáwó tán, ń sáná ní tán, ń ṣe wàhálà káàkiri, wọ́n kàn ṣe wàhálà lórí òfo ni. Ọba yẹn ti kú sí ọ̀dọ̀ àwọn ajínigbé. According to the source, okay, confirmed that the monarch died despite the community paying a substantial ransom. According to the source, the ruler was abducted about a month ago by suspected kidnappers who later opened negotiations with community representatives. The captors reportedly received the ransom package. Wọ́n gbowó cash ní o, ₦21 million in cash, two new motorcycles and a jerrycan of petrol before the tragic outcome was revealed. He said, and I quote, "The traditional ruler of Olayinka in Ifelodun Local Government Area was kpain by his abductors despite the ransom payment made by the community. According to accounts from a victim recently freed by kidnappers in Sagbe, Kwara State, the Olayinka monarch had already died while in captivity. Kọ́lọ́ nínú àánú ẹ̀ kó tù kó mèpẹ̀ burúkú kò lójú ẹ̀, kó ra àwọn ará ilé ẹ̀ lọ́kàn, kó tù wọ́n lójú. Ikú ń pojúgbà ẹni, òwe ńlá nípa fún ni. Ọba kan ni ó tún ti rè wàlẹ̀ àṣà ẹ̀ o lọ́wọ́ àwọn ajínigbé. Àárọ̀ ẹ̀yin kábíyèsí wa, ìwọ̀nba ni ẹ kágbádá ọ̀rùn lọ patí mọ́ o, ìwọ̀nba ni ẹ jáyé alábàtà mọ́, ìwọ̀nba ni ẹ ronú nípa owó mọ́. Bẹ́ẹ̀ bá ti ń ronú nípa owó, ẹ máa ronú nípa ètò ààbò tó mẹ́hẹ. Ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe fáwọn aráàlú yín, encouragement tẹ bá lè fún wọn tí ó fi jẹ́ kí wọ́n mọ̀ wípé abo ara ẹni ńlá ààbò òlú láti dáàbò bora wọn, kí wọ́n lè bá dáàbò bo ẹ̀yin gan, kí wọ́n tó lè bá dáàbò bo ìlú. Ẹ mọ́ tẹ̀tì láti ṣe àwọn ìrànlọ́wọ́ yẹn fún wọn. Ọlọ́run ràn yín lọ́wọ́, Ọlọ́run ràn wá náà lọ́wọ́ o. Pápápá, n ò fẹ́ lo àmì fàágùn fétò yìí rárá. Ẹ já wo fídíò yẹn kí n kàn wí gbólóhùn kan tàbí méjì lórí ẹ̀, ká sì máa lọ. God bless you.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó. Ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹbọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
This is the abode of the kidnappers. This is their den. This is where they come to hide and behave as if they are peaceful persons. Whenever they go out, they go commit their heinous crime, take people to the rocks, inside the rocks, and hide there, and then come here and behave as if they are good human beings. This is from where those that we arrested, they brought us here and said this is where they stay. The kidnappers come here, they even sleep here at times, and they cook for them from here. They get their logistics from here for themselves and every victim that they have kidnapped. The last operation we undertook that led to this position was right behind the hills here. Unknown to us that the behind where we operated was their abode. So it was their arrest that led us to this particular location. And of course, since they brought us here themselves, that this is their house, this is where they plan from, this is where they take up from, it is only right for it to come down. And as you can see, it is down and down forever. We have taken over this location, and our men will also have a mini camp here Waiting to see where they are going to come out from again. We've taken over this, we've taken over it for good. Whether with infrastructures or no infrastructures, we will man some of our men here to ensure that these people don't come back again and take over as a result of our absence.
Ẹ káàbọ̀ padà. Ọ̀gá ọlọ́pàá ló sọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ á tún gbọ́ ń bí o.
This is the abode of the kidnappers. This is their den. This is where they come to hide and behave as if they are peaceful persons.
Wọ́n níbi táwọn ajínigbé ń gbére o, àkóló wọn nù o, ọgbà ẹ̀wọ̀n tiwọn tó jẹ́ pé nǹkan bá ti mú, òfin kọ́ ni yóò gbà ó ń tọ̀ ń kalẹ̀, owó ni. Ní táwọn agbófinró tiwa bá mú tí wọ́n gbé lọ correctional center tá a pè lọ́gbà ẹ̀wọ̀n, wọ́n bá ti gbóǹtọ̀ ń débẹ̀, kò ságbára kan tó lè mú ń tọ̀ ń jáde kúrò ńbẹ̀, òfin ni. Ṣùgbọ́n àwọn eléyìí, òfin kankan ò gbé èèyàn jáde kúrò lọ́dọ̀ wọn o, ransom ni. Now, iléeṣẹ́ ọlọ́pàá ti wá discover ẹ̀. In fact, ó dàbẹ̀ ní pọ́n tiẹ̀ tún rí símẹ́ǹtì lò láti kọ́lé, wọ́n rí símẹ́ǹtì lò. Oh my God!
Whenever they go out, they go commit their heinous crime, take people to the rocks.
Tán bá lọ, tán bá bọ̀, tán rè ṣiṣẹ́ láabi wọn, níbi tí wọ́n ń padà sí lélẹ́yìí, wọ́n ń dáná ń bẹ̀, wọ́n ń jẹun, wọ́n ń sùn, wọ́n ń jí. Problem ta ní ní South West, tá a bá fẹ́ kí wàhálà ajínigbé ó kóròkun gbàgbé, kí ló dé gbogbo bí tá a ní gbó sí tá a bóònù gbogbo ẹ̀ kárọ̀tún kárọ̀sì, kíjọba kàn déédéé gbé katapila lọ kí wọ́n bóònù ká like bíi kìlómítà 2 lọ́wọ́ ọ̀tún, kìlómítà 2 lọ́wọ́ òsì. Number one, àwọn tó ń jiyàn gbé tí wọ́n ń dédé dá mọ́tò dúró lójijì, tí wọ́n dédé bọ́ sí tì wọ́n ní lórí ọ̀fẹ́, because ó ti rí wájú lọ sálálú, ó ti rí inú igbó lọ sálálú. Àwọn tó fẹ́ wá gan kò síbi tán fẹ́ hide sí. Ṣé gbogbo ẹni tí wọ́n bá dá mọ́tò wọn dúró náà ni ò ní nìkan tán fẹ́ fi jà lọ́wọ́? So gbogbo àwọn nǹkan yìí ó wà lọ́wọ́ ìjọba. Ẹ já gbọ́rọ̀ ń síwájú sí i.
Inside the rocks and hide and then come here and behave as if they are good human beings. This is from where those that we arrested, they brought us here and said this is where they stay. The
Wọ́n láwọn táwọn fọwọ́ sìnkú òfin gbé, àwọn táwọn arrest ńlọ máa wọn wá síbẹ̀ pé ibi táwọn ń jẹ́ sí, táwọn ń sá síre o, báwọn bá ti ṣiṣẹ́ lọ.
Kidnappers come here, they even sleep here at times, and they cook for them from here. They get their logistics from here for themselves and every victim that they have kidnapped. The last operation we undertook that led to this position was right behind the hills here. Unknown to us that the behind where we operated was their abode. So it was their
Can you imagine? Àwọn ọlọ́pàá ti dààmú tẹ́lẹ̀tẹ́lẹ̀ mú ibi tán ti ń wá wọn, wọn ò rí wọn, wọn ò discover ibi tán wà, torí pé àwọn mọ̀ wípé ẹ̀yìn àpáta táwọn dé òun náà ni ilé wọn gangan.
Arrest that led us to this particular location. And of course, since they brought us here themselves, that this is their house, this is where they plan from, this is where they take up from, it is only right for it to come down. And as you can see, it is down and down forever. We have taken over this location, and our men will also have a mini camp here, waiting to see where they are going to come out from again. We've taken over this, we've taken over it for good. Whether with infrastructures or no infrastructures, we will man some of our men here to ensure that these people don't come back again and take over as a result of our absence.
Alright, ọ̀rọ̀ ńlá lọ̀gá ọlọ́pàá ti sọ yìí. Wọ́n ti level ilé wọn, wọ́n ti dáná sun gbogbo nǹkan àlùmọ́ọ́nì wọn tí ń bẹ ń bẹ̀. Wọ́n wá ní àwọn o ní ṣe pé àwọn wá bẹ́ẹ̀, àwọn lọ bẹ́ẹ̀, àwọn lọ, ṣùgbọ́n àwọn ó pàrokò ránṣẹ́ lẹ̀, àwọn ó fi lára àwọn ọmọ àwọn síbẹ̀.
Láti dúró kabẹ̀ pé àwọn tó jáde, wọn ò gbọ́dọ̀ ráàyè wọlé ń bí mọ́. Well, eléyìí ń dáa. Ń béèrè tèmi nípa àwọn tó jáde tí ò ráàyè wọlé bẹ̀ mọ́, tá a kọ́ ọlọ́pàá bẹ̀ dọ́sí mi pé wọn ò tún lè lọ síbòmíì láti lọ tẹ̀lú mi ìdó. Possibly ó lè jẹ́ kìlómítà 10 síbi tán wà yẹn ni wọ́n tún máa tẹ̀dó. Kò sẹ́ni tí ó mọ̀ pé wọ́n bẹ́ ń kìlómítà 10. Kò sẹ́ni tí ó rìnrìn àrèdé kìlómítà 10. The only solution for us ní South West ó ní pé ká wọ inú igbó wa one after the other. Irú àwọn ilé báyìí mélòó ló wà nínú igbó nípínlẹ̀ Ondo? Irú ẹ̀ mélòó ló wà nípínlẹ̀ Ọ̀ṣun? Irú ẹ̀ mélòó ló wà nípínlẹ̀ Èkìtì? Irú ẹ̀ mélòó ló wà nípínlẹ̀ Ọ̀yọ́? Irú ẹ̀ mélòó ló wà nípínlẹ̀ Ògùn? Irú ẹ̀ mélòó ló wà nípínlẹ̀ Kwara? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn eléyìí ńlọ yẹ ká gbìyànjú, ká fọ́, ká yẹ̀ wò, ká bàjẹ́, ká dènà de àwọn tí ń gbé bẹ̀. Ọjọ́ kan, ọjọ́ 2, wọ́n padà wálé. So eléyìí ń jẹ́ advice tiwa. Àwọn ọmọ tiwa tí wọ́n kó ń jò láàrin wọn, bó láṣẹ̀rí wọn, Ọlọ́run ṣe wọ́n rere. Káwọn dáyà jáwọn ẹbí wọn mọ́, Ọlọ́run ṣe wọ́n rere. Kí gbogbo ọjọ́ mọ́ gbàdúrà. Àwọn ẹbí ń gbàdúrà, ìjọba ní kí wọ́n fàdúrà ràn wọ́n lọ́wọ́. Lo and behold, ìjọba ń gbìyànjú agbára wọn, ẹbí ń gbìyànjú agbára wọn. Àwọn ọmọ tí wọ́n wà nínú igbó, wọ́n kó àìká rẹ̀. Ọlọ́run ṣe wọ́n ní rere fún wa láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Awikonko, ìròyìn pàjáwìrì náà ni bó ṣe jáde ń gbóná fẹlifẹli, ìgbóná gbòòrò tá a jọ̀pọ̀ lọ, òun náà lèmi náà ní kí n wá fún yìí o. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ̀fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ̀n àjùwà ṣe o.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ní. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò, mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +2349048519362, +2349048519362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.